بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم التلاق. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmáà, ọba tó tún kádàrá, tó tún yọ̀ǹda fún wa nínú ọlá rẹ̀, nínú ògo rẹ̀, nínú agbára rẹ̀, tá a tún láǹfààní àti tún kalẹ̀ sójúléṣẹ́ wa Sunna TV Yorùbá. A dúpẹ́ lọ́dọ̀ ọba náà. Ọlọ́run dẹ́kun, má ṣe wa kù fún yàjẹ, má ṣe wa kù fún ṣìta, má ṣe wa kù sínú ìdàmú, má ṣe wa kù sínú ìyapa ẹ̀rẹ́ Ọlọ́run. Àlékún ìkẹ́ òun ìgẹ̀ tìyàntìyàn kó máa bó ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallama, ẹni ọba mi fi sáná sí gbogbo ayé, bàbá Fatima Abalkọ́sìmí, òun àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn sàhábà, àwọn aráalé, àwọn tó bá wọn lò, àwọn tó tẹ̀lé wọn, tẹ̀lé wọn, tẹ̀lé wọn bẹ́ẹ̀ lórí àwa tòní iná fíkà gbogbo ẹni tí ó tún máa gbéṣẹ̀ lórí ìlànà ní títí di ọjọ́ ìdájọ́. Ẹ̀wọ̀n ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé, sáà láǹfààní àti lè máa wo Sunna TV Yorùbá nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Mo kí wa lóko Islam, kó àdúrà ní àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, ajẹ́ ìjẹ́ tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà yìí ò ní ìbùkún kí ọmọ bá kún wá. Mo kẹ́yìn bàbá àlùbáríkà, mo kẹ́yìn ìyá àlùbáríkà, mo kí gbogbo ẹ̀yin àlùfáà wa látòkè dókè. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn ọmọ bàbá wa lọ má lè gbàgbé, bàbá wa Alhaj Muhammadu Zakariya Saifuddin Super Kẹlẹlẹ Àríkọ́ṣe lájàṣẹ́ lọ sájára. Ọlọ́njẹ́ kìí mọ́ ọdá fún bàbá yìí àtàwọn ìyá lọ́dẹ̀dẹ̀ wọn tí wọ́n ti lọ àtàwọn ọmọ bẹ́ẹ̀. Ọlọ́run bá pàkọ̀ kẹ́ fi wọ́n bọ̀. Àwọn ọmọ tí wọ́n á gbéṣẹ́ yìí lọ́wọ́, akíyín, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Àṣeyítánì ò ní jẹ yín lérè, kò ní jẹ nìkọ̀ọ̀kan àwa náà lérè. Àjọba ń bí ó ti lérè níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn ẹnjíníà wa, àwọn amójú ẹ̀rọ wa ní àyín tí wọ́n ń tẹ̀ sọ́tún tẹ̀ sósì, tí fi ń ṣe é wò, tí ń dún dáadáa lọ́dọ̀ yín bẹ̀. Mo kẹ́yìn náà, àkàndò ní mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú, àlọ́ àbọ̀ wa máa dá. Àjọba ń bí ó ti lérè lọ́jọ́ àlùkìyámà, ọjọ́ tí gbangba ó dẹkùn tí kedere ọbẹ̀ wò, ọjọ́ ńlá lọ́jọ́ náà. Tí n bá lọ, tí n bá bọ̀, tí n bá rántí ọjọ́ náà, omi inú àkọ mi, ẹ̀rù abà mí ni mo fi máa ń gbé bímọ rántí ọjọ́ ń àyà ajá mi, wàláhì bímọ rántí ikú ẹ̀rù abà mi. Àní bímọ rántí ọjọ́ ń àyà ajá mi, wàláhì bímọ rántí ikú ẹ̀rù abà mi. Lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sáré mi, lọ́jọ́ tí ó ké mi nìkan nínú sáré mi, Bí mo rántí ọjọ́ òun àyà ajá mi, omi a máa lé lójú mi bí n bá rántí ikú. Pé kí n mo fẹ́ fi jábọ̀, kí n mo ti rí ṣe láyé tí ń fi jábọ̀ níwájú Ọlọ́run. Tọ́, mo wá kí àwọn dókítà wa ní ẹ̀yìn, bàbá wa Fadilatu Sheikh ad-Doctor tí mo fi ọ̀wọ̀ àti àpọ́nlé dákọ̀ wọn, Alhaji Abdulrahim Shitu Thani, akínyín púpọ̀. Mo kí bàbá wa dókítà àgbà nílé, bàbá wa ní bàbá wa Àlàó, àwọn náà Ibùnú Thani, Halifa tòní ní Markaz, akínyín púpọ̀ bàbá. A fi ń kí gbogbo àwọn àfáà wa nílé ẹ̀kọ́ wa, fi kárí gbogbo àwọn ọmọ kéwú náà. Ọlọ́njáwa náà ọdá fa kàtó lọ láyé. Tọrọ ọmọ kéwú lèmi, mo sì ń tọ́ tíra wájú àwọn àfáà, ń kéwú kú ni. Nítorí Ànábì Muhammad sọ fún wa wípé ìmọ̀ látorí ìtẹ́ lọ dórí ìtẹ́ ni. Tọ́. Bákan náà, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń fàdúrà ràn wá lọ́wọ́, akẹ́yìn náà o. Wàláhì akíyín púpọ̀. Mo kí wa pé àjọ kú náwó ẹ̀sìn. Ọlọ́run mọ̀ pé wọn ọ̀ràn wa ń sẹ́. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ tí ń wò mí ń bẹ̀ nì nínú ilé yín ni àbí lọ́fíìsì yín àbí lórí fóònù yín lẹ tí ń wò ó. Ojú tẹ́ fi ń wo àwòrán ni ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ ò ní di. Ọlọ́run mọ́jà hàn tiwa náà lọ, ọlá ìpè méjì Ọlọ́run. Ẹ káàbọ̀ sí abala ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad tá a mọ̀ ní al-adhkaru an-nabawiyya. Sẹ́ẹ̀ gbàgbé ń jò ní kí n tètè sáré gbàbẹ̀ wọlé lẹ́ẹ̀kan náà kó máa jẹ́ ìrántí lórí ọ̀rọ̀ tí bàbá wa Sa'd bun Abi Waqqas tí wọ́n bá wa mú wá, Ọlọ́run bá wa ṣàlékún ìyọ́nú rẹ̀ fún wọn, tí wọ́n sọ fún wa pé arákùnrin kan wá sọ́dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Ṣé gbàgbé? Ẹ ti rántí bí mo ti ń wíhun ẹ̀ka rẹ̀ láyé. Arákùnrin kan wá sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Ó Ọlọ́run, ojúlẹ̀ṣẹ́ wa Sunna TV má jẹ́ ó jóná láyéláyé, má jẹ́ ó jájò rẹ́yìn. Lẹ́yìn ẹ̀mí kíkún àtàláfíà tiwa náà, jẹ́ kẹ́mi iléeṣẹ́ yìí gùn ju gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní àyín lọ. Àmín. Naam. Bàbá wa Sa'd bun Abi Waqqas, wọ́n ní arákùnrin kan wá sọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Faqal, àwọn sọ báyìí wípé ìrẹ́ Ànábì, allimni kalaman aquluhu, fi màmí àwọn gbólóhùn kan tí máa wí tí fi máa bẹ́lọ́n, tí fi máa ṣàdúà. Sẹ́yìn náà dé mẹ́lẹ̀ jò ní abẹ́ ẹ̀mà ẹ̀mà gbàdúà ní ìbẹ́lọ́hun ní ó jẹ́ sí wípé Ọlọ́run la kì í bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sọ fún arákùnrin ni wípé kúl, máa wí tẹ̀lé mi pé la ilaha illallah wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakim. Illa billahi al-azizil hakim. Ẹ gbọ́ dáadáa. La ilaha illallahu wahdahu la sharika lahu, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi rabbil alamin, wala hawla wala quwwata illa billahi al-azizil hakim. Ànábì wa Muhammad wí bẹ́ẹ̀ farakùnrin, ó wí tẹ̀lé Annabi sallallahu alayhi wa sallam. Ẹ bá ń yòǹbá Annabi Muhammad bẹ́ ń kọ́ pọ̀. Arákùnrin wá ní ìrẹ́ Annabi, fahawulahi li rabbi, gbogbo ń ta wí tọ́lọ́hun ni, famali, tèmi ń kọ́ mbẹ̀. Ànábì wa Muhammad wá sọ fárákùnrin wípé bọ́ bá ti wí délẹ̀ báhùn, ọmọ pé Allahumma ghfirli warhamni wahdini warzuqni. Allahumma ghfirli warhamni wahdini warzuqni. Ṣé ti dé mọ́lẹ̀ dáadáa?
Àdúà ní ìbẹ́lọ́n ní látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ àwọn adhkar tó já sí wípé a wí lóòrọ̀, a tún wí lásàálẹ̀, mí máa rán wa létí gbogbo ìgbà. Nínú ẹ̀ ní Allahumma bika asbahana. Ẹ gbìyànjú kẹ́ há sórí, ẹ dákun, ẹ gbé sórí. Orin lẹ̀ ń há, orin tẹ́ ń há òun kò sáǹfààní kan bẹ̀. O ìran kíṣẹ́ tìtọ́ há sórí òun, ò ní gbaládà kan bẹ̀ òun. Bẹ́ẹ̀ ni, lọ há azkar kò sì máa lò ó, kì í ṣe kọ́ ha nìkan. Ẹ̀yin náà tẹ́ ẹ mọ̀ ẹ pàtàkì rẹ̀, ẹ ò kí ń lò ó. Bẹ́ẹ̀ ni, ńgbà àti mọ̀ ó yẹ ká lè máa lò ó. Lówùúrọ̀ á pé Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tó bá já sí pé àṣálẹ́ ni, a ní Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. So ti yé báwọn. Mọ̀nà tí bàbá wa sóyé yẹn sọ̀rọ̀ Islam nílùú Sàkété lórílẹ̀‐èdè Benin Republic, ọlọ́njẹ́ kí á mọ̀ dà fún bàbá wa. Bẹ́ẹ̀ náà ni mo gbàgbé bàbá wa ṣe ìṣètò thani, bàbá ní Markaz, bàbá ní dàgbà ó nílùú Sàkété, ọlọ́njẹ́ kí á mọ̀ dà fún wọn. Bẹ́ẹ̀ ni bàbá wa ṣe Adam Abdallah, bàbá Lágége, ọlọ́njẹ́ kí á mọ̀ dà fún wọn. Mélòó la máa kà? Bàbá wa ṣe Muhibudin Yusuf nílùú Kútọ́nù láìjẹ̀dò lórílẹ̀‐èdè Benin Republic, ọlọ́njẹ́ kí á mọ̀ dà fún wọn. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn àfáà wa ṣe Ahmed Al-Fatih Miftahu Elégbèdé Àmọ̀wó, bàbá Rọ̀fíà nílùú Sọ̀bẹ́, ó alọ́mọ́lẹ̀ gbàgbé ni wọ́n, ọlọ́njẹ́ kí á mọ̀ dà fún wọn. Wọ́n ṣe gudugudu méje yàyà lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run, bàbá ń lè wí kankan lónìí, èrè Ọlọ́run ọwá lò wọ́n sábàbí. Ọlọ́run jẹ́ kí ládàá rẹ̀ ọmọ lọ bá wọn. Naam, bákan náà làzkár tánà Muhammad ní a máa wí gbà bá jíní, wàláhì àná Muhammad máa ń wí, ìyàwó Aisha sọ bẹ́ẹ̀ fún wa. Ẹ̀yìn ni ní AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ẹ̀ka rẹ̀ láyé bẹ́ẹ̀ tí bá mi wí ni, Ọlọ́run ọba ń san yín lẹ́san. Ọ̀dà báwọn ẹ ti há sórí àbí ọ̀dà púpọ̀ jù. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Ẹ fi kọ́ àwọn ọmọ yìí náà, ẹ jẹ́ wọ́n mọ̀. Ọ̀dà púpọ̀ jù bá a ti dúpẹ́ fún Ọlọ́run nígbà tí a bá jìnnà. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bàbá Fatima, ẹni ọba mi fi sẹ́nà sí gbogbo ayé tí ò kí ń sọ̀rọ̀ fẹ́ ẹnu, tó ṣe wípé ntọ́lọ̀mbá ní ó wí náà ni máa ń wí. Ká lè mọ̀ láti ń bẹ́ẹ̀ bí àwọn àdìkárù yìí, ká lè mọ̀ pàtàkì rẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ẹ̀rí ilé tá a ti ń ṣe àwọn àdìkárù, tá ń porí Ọlọ́run, tá ń rántí Ọlọ́run ń bẹ̀, pẹ̀lú ilé tó já sí wípé hépa làwọn ń ṣe bí wọ́n bá jí. Ẹlòmíà ni yọ́ ná pẹpẹ, yọ́ yan ó láàárọ̀, yọ́ ni ah, bàbá tòun mà ṣeun lọ́rùn o. Bàbá rẹ̀ ń bo bàbá wo? Ẹlòmíà yọ́ ná pẹpẹ, yọ́ yan ó, yọ́ ni ìyá tòun mà ṣe lọ́rùn. Ábà, nítorí Ọlọ́run, ó sì fẹ́ máa ṣẹbọ. Ìyá rẹ̀ ló jí ọ bí? Ìbéèrè ni. Ṣé bàbá rẹ̀ ló jí ọ ni? Ẹlòmí yóò jí láàárọ̀ bá yóò ní ṣéwù ṣeun lọ́rùn, ṣéwù èwo ń bẹ̀? Hábà, nítorí Ọlọ́run, ó sì bẹ̀rù Ọlọ́run. Ṣé ṣéwù lọ́mẹ́mi lọ lọ́dá padà fún ọ ni? Ẹ má jẹ́ àṣẹ báwọn. Ní tó ń sẹ́ ńlá Muhammad fi kọ́ wa rèé, ní gbogbo ìgbà tá a bá jí, ká fún Ọlọ́run lọ́pẹ́ lẹ́ni tí ó wí gbólóhùn AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur.
Ẹ̀yin kẹ́ máa ń pé wa ilayhi nushur, nushur kọ́ o, wa ilayhi nushur. Ó ti yé báwọn. Rà lọ parí ẹ̀. Èyí ni arú tí wọ́n tún pè ní r lọ́dọ̀ àwọn onífaransé. Ó ti yé, wa ilayhi nushur. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. A tún lè wí mí náà o, èyí tó lọ báyìí: Alhamdulillahi alladhi anfani fi jasadi wa radda alayya ruhi wa adhina li bidhikrihi. Sẹ́ẹ̀tì mẹ́yìn náà, ẹjẹ́ tó wí lẹ́ẹ̀kan sí. Alhamdulillahi alladhi anfani fi jasadi wa radda alayya ruhi wa adhina li bidhikrihi. Àátún wí èyàn náà, a fi dúpẹ́ fún Ọlọ́run nígbà àbájí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, wàláhì látọ̀dọ̀ ànábì Muhammad, kìí ṣe látọ̀dọ̀ tèmi kò yẹ òtá lèmi. Sẹ́mi ọmọ kéwú tó bẹ̀rẹ̀ kéwú lọ́dọ̀ àwọn àfáà lọ́wọ́ yìí tí mo sì ń kí álẹ́fù bá ta sá, sẹ́mi ní wàá mọ̀ wí nǹkankan lọ́tọ̀dọ̀ ara mi kámẹ́rì, wàláhì látọ̀dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá sàlékún kí àti gànnábì. Alámọ́ máa ń jẹ́ oyé wa wípé ilé tí wọ́n ti rántí Ọlọ́run, tí wọ́n rántí Ọlọ́run lójoojúmọ́ ní gbogbo ìgbà ń bẹ̀rùn, pẹ̀lú ilé tí wọn ò kí ń rántí Ọlọ́run, ó dàbí òkú àti ààyè. Òkú àti ààyè, sẹ́ni pé kò jọra wọn. Wọ́n lọ ń gbé agbára fókú ń bẹ̀rùn, ó gbé kó lọ́dọ̀ Ọlọ́run, ó gbé sọ́dọ̀ òkú, èyí nà dá o, ẹ má jẹ́ àṣẹ báwọn mọ́ o. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹni tí ń rántí Ọlọ́run pẹ̀lú ẹni tí ò kí ń rántí Ọlọ́run, ó fi àwọn náà wé òkú àtààyè ni. Kó má bàa wá rí bẹ́ẹ̀, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà, ní ká máa porí Ọlọ́run ní gbogbo ìgbà, ní ká máa ṣe zikiri, ká máa rántí Ọlọ́run. Tọ́ bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń jẹ́ ó yé wa nígbà bá wà ní kọ́nfẹ́rẹ́nsì kan, sí kọ́nfẹ́rẹ́nsì láìpẹ́ lóyún ọ̀dọ̀ yín ní Faransé àbí? A wà níbi ìpàdé kan, ìjókòó kan, ìgbìmọ̀ kan, ó ti yé, a wá sọ̀rọ̀ ńbẹ̀ títí kó wá wá dìde láti máa lọ. Ànábì Muhammad tún bù wá ní àdìkárù kan tọ́já sí wípé bá a bá wí níjókòó ni àbí nípàdé ni, a ti lè wí nǹkan tó já mẹ́sẹ̀, a ti lè ro nǹkan tó já mẹ́sẹ̀, a ti lè wo nǹkan tó já mẹ́sẹ̀, ẹ gbọ́, a ti lè fọwọ́ mú nǹkan tó ti já sẹ́sẹ̀ táàmà àwa wí gbólóhùn yìí: subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Kìí ṣe wa atubu ilayhi tí wọ́n ń wí wọn mọ́ wí báwọn mọ́, kìí ṣe wa atubu ilayhi, wa atubu ilayka ni. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Ó ti yé báwọn, kó wá ní ó wí tiẹ̀, kálukú ní ó wí tiẹ̀. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Bá ti wí inú yóò máa jẹ́ kafaratul majlis. Eléyìí ni yóò máa lọ báwọn lórí àwọn tá a ti wí tó já sẹ́sẹ̀ tá a mà kọ́lọ́nkọ́ yá fi ẹnì kọ̀ọ̀kan wa. À ń sẹ́lọ́run lójoojúmọ́ ní gbogbo ìgbà, kọ́lọ́n dákun yá fi wa ní jama. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bùn wá ní azkar tó já sí wípé ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ha, tí wọn náà bá mú lọ́kùnkúndùn tó ń ṣe, yóò máa dáa púpọ̀ o. Òun náà ní nígbà tí ewu bá ń bẹ níwájú èèyàn, dùgbẹ̀dùgbẹ̀ kan mì, àmọ́ kí ló fẹ́ já ń bẹ̀, A máa ṣàdúà yìí. Ìrántí ni ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tó bá ń tẹ̀lé mi lórí ètò, ọmọ pé mo ti wírí, mo ti mú wá lórí ètò, ṣùgbọ́n nígbà tó jẹ́ sí pé onígbàgbé làwọn ọmọ Ádámà, ẹ jẹ́ tún mẹ́yìn náà wá lọ́jọ́ tòní. Òun náà ni la ilaha illallah al-azimul halim. Sẹ́ńtẹ̀lé mi, ẹ ṣeun. La ilaha illallah rabbul arshil azim. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Tẹ́ bá kíyèsí ẹ̀rí pé la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta ló dún bẹ́, ẹ̀ẹ̀mẹ́ta. Àkọ́kọ́ ni la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Pẹ̀lú gọ́ọ̀lọ́n dùgbẹ̀dùgbẹ̀ tí mì ní nǹkan dáadáa ní ọ̀padà jámbẹ̀, ewu ni yóò wú wá lọ. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, látọ̀dọ̀ àná Muhammad ni o, kìí ṣe látọ̀dọ̀ tèmi o, sallallahu alayhi wa sallam. Bákan náà, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, gbèsè ń pẹ lọ́rùn wa púpọ̀, kí n tó rẹ̀ ń gbẹ jẹ́ mẹ́yìn wá. Òun náà ni Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajizi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Èyí tó wá kéré ń bẹ̀ ní tọ̀hún, ó ti yé, èyí tó kéré ń bẹ̀ òun náà ni Allahumma kifini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Tí n bá ti rẹ̀ ń gbẹ́ tí mo tún padà dé, a tún máa ṣe gàbá ń bẹ̀ wọn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àdìkárù tá mú wáyìí, ẹ dákun, ẹ má fojú kéré ẹ̀, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, nítorí pé Ọlọ́run ní gbogbo àwọn tí ń porí Ọlọ́run tí wọ́n ń ṣe àwọn àdìkárù tá ń wí, Ọlọ́run lóhun tọ́jú nǹkan kalẹ̀ dè wọ́n. Bákan náà ni àwọn àdìkárù tá ń wí yìí kò lọ lásán, wàláhì alazim, gbogbo wọn ni wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀gbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, ó lẹ́ni bá jáde ńlé tó wí gbólóhùn bisimilahi tawakalitu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah, kò jù báwọn náà lọ, ó wí fi jáde ńlé, ó láwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta, wọn là ti tó ọ lónìí, á dáàbò bò ọ́, á dẹ̀ sàmọ̀nà rẹ bó ti ń lọ yìí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kí ló tún jù báwọn lọ? Nídìí eléyìí, ìrántí Ọlọ́run náà ní ẹja ní ìyá bàbá, ìrántí Ọlọ́run náà ní ẹja ní àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ní ẹja ní alájì aláhájà, ìrántí Ọlọ́run náà ní ẹja ní ọ̀gá ìlú, ìrántí Ọlọ́run náà ní ẹja ní first lady premier dàmú, ìrántí Ọlọ́run náà ní ẹja ní bàbá mi níìsì, ìyá mi níìsì, àtẹ̀yìn náà dèbìtẹ́ lásẹ̀ńbílì, ẹni tí lè gbìmọ̀ aṣòfin nú. Ìrántí Ọlọ́run náà ní ẹja ní bá lówó bá ní ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ní ẹja ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní ìyá bàbá, àǹtí bùrọ̀dá wa, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní ẹ̀yọ́mọ̀ ìyá mi lórílẹ̀‐èdè yìí àti bí ẹ ti ń wo Sunna TV Yorùbá lọ́dọ̀ yín ń bẹ̀. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní bá lówó bá ní ká ṣe sùúrù, bá kọ́lé bá ò kọ́ ká ṣe sùúrù.
Àní bá bímọ, bá òbí, ká ṣe sùúrù. Kọ́dà bá lọ́kọ, bá òní, ká ṣe sùúrù. A bá láya, bá òní, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ẹ káàbọ̀ padà sórí ètò Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Kí n tó máa ṣe gàba, kí n yà lọ́dọ̀ ẹ̀yin alálàá, ṣùgbọ́n kí n tó padà mú àdúà tí gbèsè bá ń bẹ lọ́rùn wa ní, kí n tó padà mú wá. Naam. Òun náà ni Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Sọ ti yé báwọn? Èyí tó kéré ń bẹ ní Allahumma ikfini bí halalika an haramika wa aginini bí fadilika amman siwaka. Ẹgbọ́lẹ̀ kan sí Allahumma ikfini bí halalika. Ọlọ́njá wa náà dáfa àwọn ọmọ kí ó la mọ́ ń kàbáwọn ó ti yé. Allahumma ikfini bí halalika an haramika wa aginini bí fadilika amman siwaka. Ọlọ́njẹ́ mi náà dáfa tó lọ láyé. Mo sáà kò tí mo ń tẹ́tíra síwájú àwọn àfáà mi tí mo ń kéwú, kọlọ̀ ń jẹ́ ń ké pẹ́. Òun náà ní tí gbèsè bá ń bẹ lọ́rùn wa, táàdẹ̀ lánìyàn àti san gbèsè ọ̀hún, kìí ṣe wọ́n tó lọ yá owó tó ń lọ kan èèkàn àlùfáà wọ́n sì wá bá wọ́n náà, wọ́n náà ń ṣe àbí ọmọ rántí ìwẹ̀dá níran, ìwẹ̀dá níran, máa rántí orí nǹkan bàbá ọlọ́pẹ̀lẹ̀, bàbá ẹlẹ́rìndínlógún, àbá oníyẹnrìn, wọ́n wá bá ọ pé kọ́mọ́nà ti béèrè owó rẹ̀, wọ́n náà sì gbowó lọ́wọ́ wọn, ó ṣe àbí? Ìwọ tó ń lọ kan ìkàn tó ń lọ bẹ̀sẹ̀ yìí, ara rẹ̀ ló ń ṣe lọ́ọ̀mọ́ ọdọ̀ yálì kìyàmọ̀ kó tó mọ̀. Mọ bẹ́ lọ́hùn láàrin Ọlọ́run mọ́ sèmi rẹ̀ ládọ́run mòótọ́, nítorí ẹlòmí ń ṣe ra rẹ̀ kọ̀ mọ̀. Ọwọ́ yá owó jẹ̀mọ́, ṣebí kí nǹkankan ní sí ọlọ́fin lọ yá owó lọ́dọ̀ ọmọ ẹ̀yà rẹ̀, ọwọ́ yá owó ọ̀hún bùṣe, ọwọ́ ń lọ kẹyìn kẹ̀ pé kọ́mọ̀nà tí bèrè owó náà mẹ́ sọ́wọ́ dá báwọn bí. Èmi bẹ́ lọ́hùn kọ́lọ́hún kó kẹ́ rẹ̀ tì mí, kọ́ wá yá kó ṣe bẹ́ẹ̀ kọ́lọ́hún tó fún ọ ṣe. Ọ dàlì kìyàmọ̀ kó tó mọ̀ para rẹ̀ ló ṣe, nítorí wọ́n yàn fún ọ kó lè mọ̀ para rẹ̀ ló ṣe. Sọ́hun kírun dé orí Mẹ́kà lọ, ọ̀ ń lọ ń múra orí sàrà ṣe, ó ti tán ara rẹ̀ ló ṣe. Lọ́jọ́ àlìkìyàmọ̀ sọ́rọ̀ àwọn dáadáa ni wọ́n fi san gbèsè owó tó yá tó ń lọ kan ìkàn pé kí olówó ọmọ náà ti béèrè owó lọ́wọ́ rẹ̀ mọ́ ni. Ibẹ̀ ló ti mọ̀ pé ara rẹ̀ ló ṣe o. Ó jò kanlẹ̀ lọ́jọ́ àlìkìyàmọ̀ bíi táyà rélùwé ni àbí táyà katapila, kọ́mọ́ bá wá rí bẹ̀ fún ọ. Bọ́ bá ń ṣàdúrà yìí tó sì ń ṣe tó ń ṣe nì, ò ní rí gbèsè san o, kìí ṣe gbé o, wàláhì. Lẹ́nìyàn àti san gbèsè, ọyá máa wá ṣàdúrà yìí pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀nà tí ó fi rí gbèsè nìsan nírọ̀rùn Ọlọ́run ọ̀là fún ọ. Bákan náà kí n yà lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ń gbowó èlé káàkiri yìí báyìí, ẹ dákun, ẹ kó ń bẹ̀, kò sọ́nà ń bẹ̀, ìparun ní ń bẹ ń bẹ, làánà ní ń bẹ ń bẹ, fìtínà ní ń bẹ ń bẹ. Ẹ̀yin onípadà bá dùnú bọ́ bẹ́ẹ̀. Ńgbà Ọlọ́run ní tàbá fílẹ̀ ká máa retí àti bóun Ọlọ́run jà pẹ̀lú òjíṣẹ́ tòun, ẹ dákun, ta ni ó ṣe é? Wọ́n yà ń bẹ̀ ni àwọn afọ́ ọmọ bá wa sọ̀rọ̀ owó èlé orí àdìkárù náà bá wílẹ̀ mi wá, ṣùgbọ́n ahọ́n àmọ́ gbé wa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan báwọn. Naam, àdúrà gbèsè ló mú mi yà lọ báwọn. Allahumma inni a'udhu bika minal hammi wal huzni wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mú kó fi máa ṣàdúà. Gbèsè tí ń bẹ lọ́rùn rẹ̀ nì, Ọlọ́run ó ṣe sísan rẹ̀ rọrùn. Gbèsè ń bẹ lọ́rùn tèmi náà, wàláhì. Èmi náà máa bẹ lọ́rùn pé Allahumma kifini bí halalika an haramika wa aghnini bí fadilika amman siwaka. Èmi náà fi máa ń bẹ lọ́rùn, wọn náà fi máa ṣàdúà. Tọ́ mo ní mo fẹ́ yà lọ́dọ̀ ẹ̀yin alálàtẹ́ mọ́ ńlá mọ́ ń gbọ̀n káàkiri wọn. Sanabi ọ̀sán kankan pa àlá ni.
Wàláhì ó sọ nǹkan pa rẹ̀, wàláhì ó wí nǹkan pa rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbàwọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ Abi Sa'idi al-Khudri, bàbá albarka yìí, radiyallahu anhu, wọ́n bá sàlékún ìyọnu rẹ̀ fún wọn. Òun ní Ọlọ́run fetí ara tòun gbọ́, ó ní annahu sami'a, ó fetí ara rẹ̀ gbọ́ ọ̀nù àbí ó ti yé ikú ànábì Muhammad ń sọ báyìí, ó ń ṣe ńlá Muhammad, ẹni ọba mi fi sẹ́nà sí gbogbo ayé nì, bàbá Fatima abalikọ́sìmí, ó ní nígbàtí ọba sùn tọ́ lálàárí tínú rẹ̀ dùn, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kó o sì gbìyànjú alánì rọ́. Nínú ẹgbàwá kan ó ní rọ́ ọfẹ́ ni tó fẹ́ràn. Sọ pé bí ta ti ṣubú nù, bí nǹkan ti ṣe wá nù, ẹni afẹ́ lámà àmẹ́ni ọfẹ́ ni. Ẹ̀gbọ́, ẹni tá a fẹ́ lámà àmẹ́ni ọfẹ́ ni. Ìfẹ́ ojú lọ́pọ̀ nú ayé lónìí, ìfẹ́ ẹ̀tàn, àwọn ọ̀rẹ́ la ilaha illallah, àwọn ọ̀rẹ́ dábẹ̀ kí n rí nǹkan fi rún òkèlè tí mo mú lọ́wọ́. Ẹni tó bá fẹ́ràn tó sì mọ̀ pé òun náà fẹ́ràn mi dé, ọ fẹ́ràn rẹ̀, òun náà fẹ́ràn rẹ̀, rọ̀ fún lálàtọ̀ dànù. Bẹ́lọ́hun dúpẹ́ lórí ẹ̀, bẹ́lọ́hun kọ́ wá sí musẹ́nu ayé rẹ̀. Ṣùgbọ́n tó bá wá lálàtàlá ní burú, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lẹ́ẹ̀kan náà tó tají báyìí, ó ṣe a'udhu billah lẹ́ẹ̀mẹ́ta, ó sì ṣe púẹ̀ púẹ̀ púẹ̀, wọn ò ní òtútọ́ ò sáàṣẹ́ bí mo ti ṣeun, lẹ́ẹ̀mẹ́ta sí apá àlàáfíà, apá àlàáfíà, ó ti dé lẹ́ẹ̀mẹ́ta, ó ṣe a'udhu billah, ó wà sọ lọ́dọ̀ Ọlọ́run látàrí àṣà ìtọ́ni lẹ́ẹ̀mẹ́ta. Sọ́rọ́ àlá tó burú ọ̀ wá ní rọ́ ọ̀fẹ́ nìkan, wọ́n tó ń rọ́ àlá káàkiri orí nǹkan bẹ́ẹ̀ náà lómi gbé rẹ̀ kalẹ̀, ó ń sọ̀rọ̀ ẹ̀dí tó àlá tó àlá, àbí ìwọ ni Nabiyullahi Yusufu, àbí Yusufu gan gbà ń rọ́ àlá fún bàbá rẹ̀, bàbá rẹ̀ ń sọ fún pé má jẹ́ káwọn ọmọ ìyá rẹ̀ tó kú ọmọ o, kí wọ́n má bàa dé tẹ̀lé ọ lórí o. Ó padà ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Tálà bá wá burú má rọ fún yàn, bẹ́lọ́n wá ìsọlọ́dọ̀ Ọlọ́run. Ànábì Muhammad wá kọ́ alẹ́kọ̀ọ́ wípé sórí orí pòsíṣàn bólẹ̀ tí pé pòsíṣàn tó bára rẹ̀ ńgbà tó jìnnì, ó ti yé, orí ọwọ́ kò lè yí ọ, orí ọwọ́ tó bára rẹ̀ ńgbà tó jìnnì, wàá pààrọ̀ ọwọ́ náà. Só ti yé, ọ pààrọ̀ ọwọ́ náà. Àti pé ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀lé súnà Ànábì Muhammad níbi à ń lọ sùn. Ẹlòmíì ó fẹ́ kọ́kọ́ dùbúlẹ̀ lórí ibùsùn, yóò dọ̀bálẹ̀, ṣé súnà Ànábì nù? Ẹlòmíì fẹ́ kọ́kọ́ dùbúlẹ̀ lórí ibùsùn, yóò fi ẹ̀gbẹ́ òsì lébùsùn, ṣé súnà Ànábì nù? Súnà Ànábì Muhammad kọ́ nù. Ẹ̀gbẹ́ ọ̀tún là kọ́kọ́ fi lébùsùn, á sì gbé ọwọ́ síbi orí. Lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún là á kọ́kọ́ fi lé ibùsùn. Tá a bá wá sùn tá a jarun pa, èyí ò ní tó àmọ́ tí ń ṣẹlẹ̀ mọ́ ń gbà náà. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nítorí Muhammad tó fi kọ́ wa nù sáǹtẹ̀lé ká sàlùwàlá ká tó lọ sùn, mélòó wa ní sàlùwàlá? Ìbéèrè ni mò ń bèèrè mi, mò ń bẹ̀yìn náà tẹ́ ń wò mí ní Sunna TV Yorùbá lọ́wọ́ ń bẹ̀rùn pèsè gbogbo àlá ńlá fani àti lọ sàlùwàlá. Àlùwàlá tí wọ́n ní àṣẹ yìí ọ̀ ń bẹ́nu nǹkan àládà, ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ó lọ sàlùwàlá nì. Ẹ̀jẹ̀ bí máa ń bẹ lára rẹ tí ètí ìdá, ó sàlùwàlá nì kó tó lọ sùn. Sáǹṣe ìbéèrè ni o, tá a bá tí máa ṣe tẹ́lẹ̀, ẹjá bẹ̀rẹ̀ sí ní máa ṣe, nítorí pé súnà ní Muhammad ni. Àlùwàlá òun gan ìṣọ́kan ló tún jẹ́ lọ́dọ̀ wa. Àlùwàlá gẹ́lẹ́ bá ti ń ṣàlùwàlá fi kírun ni o. Bẹ́ẹ̀ ni, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ní tí àná Muhammad sọ fún wa nípa àlá ni mo yà ń bẹ̀rùn. Àná Muhammad ní tó bá ti ṣe bẹ́ẹ̀, àlá ni kò ní aburú kẹ̀kẹ́ ò ní kàn ọ́ níbi àlá tó ọ̀lá ni. Ìwọ lọ ń rọ́ àlá fún yàn káàkiri yìí nísìn. Ìwọ náà níbi àlá ni wọ́n jòkó ló ti ń jẹun àbí? Máa jẹ́ èpè kọ́ àìní jẹ́ mọ́ ní ọ̀padà kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni èyí tẹ̀mí náà ń wí àìní wí mọ́ yọ padà kẹ́yìn ìjọ kan, nítorí ìjọ kan ń bọ̀ tílẹ̀ ọmọ tí ò ní súbá mi mọ́, ìjọ kan ń bọ̀ tílẹ̀ máa súbá mi láyé tí ò ní mọ́ bá mi mọ́, mọ́ fẹ́ mọ́kọ̀ yọ padà rí bẹ́ẹ̀. Máa lọ títí kan ò sí ọgbọ́n tọ́lọ́n sọ fún Muhammad tọ́lọ́n fi sẹ́rán ni. Tẹ́bá onú Suratul Anbiya, Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, wa ma ja'alna li basharin min qablikal khulda afa'in mitta fahumul khalidun. Ọlọ́run ò ṣe fẹ́ nìkan rí kán ní kése nínú ayé máa bẹ mọ́kù mọ́. Ọlọ́run ní kò ṣẹlẹ̀. Tíra ànábì bá wà dẹ̀ ń tọ́ papòdà tó sí ń bẹ̀ mọ́ sáwọn tá a rán ọ sí ó so sáyé ni, ṣé wọ́n ń so ràn yín ni? Ta ni ò ní lọ? Kò sẹ́ńtọ̀ ohun tí ò ní lọ. Má fi kú yọ ẹnìkan, gbogbo wa là ń lọ. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, wàláhí bá wí ikú ọ̀pá wá, bá wí ikú ọ̀pá wá. Mo wí ń jò ní lórí ọ̀rọ̀ ọ̀run. Ha! Mo gba àwọn ìpè o, àwọn kọ́ọ̀lù lóríṣiríṣi ni. Mo wá ń béèrè pé ṣé mo purọ́ ni? Ṣé kìí ṣòótọ́ mo sọ ni? Ṣé kìí ṣe ń tẹ́ fi kọ́ wánú Kùránì ni? Níbi mo ti yà wípé ká máa kírun lásìkò rẹ̀, ká má máa sòde kọlùrun, mo ti ń padà bọ̀ lórí ọ̀rọ̀ ni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. In kanat fil umri baqiya, bọ́lọ́n bá ní Kẹ́mi ó kù lágọ̀ọ́ ara wa, á tún pàdé lórí ẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ẹ jẹ́ máa bẹ́tò àdìkárù bọ̀ wá. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní nígbà tí ọba jí báwọn lórí àlá tó burú ni, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ṣe a'udhu billahi minash shaitanir rajim, àbí kó ṣe a'udhu billahi, ó wá ṣe tú ẹ̀ sí apá òsì lẹ́ẹ̀mẹ́ta, a'udhu billahi náà lẹ́ẹ̀mẹ́ta lòun náà. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, alánì kò ní ṣe ọ́ láburú kankan, ṣùgbọ́n wọ́n ló ti gbọ́n lọ́dọ̀ bàbá tọ̀hún tó mọ́ ń sálọ ọba yìí, ó ti sálọ sọ́dọ̀ àfá tọ̀hún tó mọ́ ń sálọ ọba, àbí ọwọ́ aró àlákalẹ̀ fún nìyẹn ní irọ́ ní ọgbẹ̀yìn hùn tó wíhùn. Àfá ṣé mo purọ́ ni? Irọ́ ní ọgbẹ̀yìn hùn ni. Àti jẹun ni ó sì wá padà wáyé ń bẹ̀. Alátẹ lánìí ó mà burú jáyé o, kíní kan ṣẹlẹ̀ sọ́ta yín o, àmọ́ tá a bá lè ṣe báyìí, tá a ṣe báyìí, tá a gbá wọn gbéṣẹ́ báyìí, kò ní í ṣẹlẹ̀. Ábà nítorí Ọlọ́run, olóko àfáà ẹ̀yin nu Ọlọ́run nu ẹ mọ̀ nsọ. Ìwẹ̀ dá níran, ìwẹ̀ dá níran, ìwò mi níran, ìwẹ̀ yín níran, ìwà wa níran, ìwẹ̀ yín níran, ọba mi aláwo pa, ìwẹ̀ dá níran, ọba tí kì í gbàgbé, ìwẹ̀ dá níran. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀dọ̀wọ́ mi, ọ̀dọ̀wọ́ ti yín náà, lórí àwọn àdìkár tá a fi ń kọ́ ara wa yìí, ẹ jẹ́ á mú lọ́kùnkúndùn ká fi máa bẹ̀ lọ́hùn. Bákan náà, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀rí àdìkár tó ní a máa wí wọnú ọjà nì, mo béèrè gbogbo àwa tá ń lọ sínú ọjà sáà ń wí, yálà ọjà ńlá ni àbí ọjà kéréje, sáà ń wí ìbéèrè ní o, ẹ máa dáhùn lọ́dọ̀ yín bẹ̀hùn, sáà ń wí gbólóhùn náà, èmi ọ̀ràn wa létí kò léèwọ̀. Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu biyadihil khairu wa huwa ala kulli shay'in qadir. Láti wọnú ọjà, bá ti ń wọnú ọjà wọn láàmà wí. Mo ti yára ju àbí ẹ jẹ́ n wí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. La ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu biyadihil khairu wa huwa ala kulli shay'in qadir. Ṣé ti dé mọ́lẹ̀ báwọn ẹ̀ka rẹ̀ láyé. Ní gbogbo pàtẹ́ bá wọnú ọjà láyé, ẹ máa wí gbólóhùn ni látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad ní òkè ṣe látọ̀dọ̀ tèmi o. Ta lèmi tí ọmọ bòyìn látikár aná Muhammad tọ́lọ́run fi ṣẹ́ná òun ló jẹ́ àmà. Bákan náà, Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ní gbogbo ìgbà láyé tá a bá ti darí ibi a bá lọ dé, ẹ má jẹ́ àfojú kéré àdìkárù táwọn wí fi wọlé nì. Ẹ jẹ́ á máa wí. Kí n mo wí? Ẹ jẹ́ á máa wí. Òun náà ni bisimilahi walajina wa bisimilahi kharajna wa ala Allahi rabbina tawakkalna. Lẹ́yìn gbólóhùn ni a wà sálámà fi wọlé. Yálà èèyàn bẹ́ẹ̀ ni kò sẹ́yìn nulẹ̀ ni ká sálámà fi wọlé o. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Kìí ṣe Assalamu alaikum ní tẹ̀ ń wí yẹn kún ní kọ́ o. Kún ẹ pẹ̀nu dé ni, Assalamu alaikum ẹ pẹ̀nu dé ni. Wa rahmatulahi wa barakatuhu. A kìí ṣe fantẹ́sí ń bí adhkar àyídẹ́sà ń bẹ́ ẹlọ́mìnì wa barakat wa barakat bò. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Òun nìyẹn. Ó ti yé àǹtí mi, ẹ dákun ẹ máa wí báwọn. Ẹ gbọ́ bọ̀dá mi, ẹ máa wí báwọn. Lẹ́yìn bisimilahi walajina wa bisimilahi kharajna wa ala Allahi rabbina tawakkalina. Ẹ wá sálámà fi wọlé nísìn. Ẹ̀yàn ń bẹ́nu lé kò séèyàn ń bẹ́ o, ẹ sálámà wọlé. Wàláhi sunan ní Muhammad sallallahu alayhi wa sallam. Ilé ara yín wọ́n sálámà wọbẹ̀. Kátó máa sọ lé onílé tọ́lọ̀ ń pè wá tó kí wá ń lọ pé bẹ́ẹ̀ bá wọlé kẹ́ sálámà. Bẹ́ẹ̀ bá sálámà ẹ retí kí wọ́n dáhùn sálámà, ẹ̀kọ́ Ìsìlámù nu. Bóyá lọ́jọ́ iwájú tá a bá tún pàdé wọ́n wá méyìn ní wá lódìdí. Tí wọ́n bá dáhùn sálámà ẹ tún retí kí wọ́n fún yín ní yọ̀ǹda àti wọlé. Mùsùlùmí délé onílé oní kọ́kọ́kọ́ o, ṣé kọ́kọ́kọ́ ni wọ́n ní òwí ni? Kọ́kọ́kọ́, ṣé kọ́kọ́kọ́ ni wọ́n ní òwí ni? Ó sálámà ní. Bóyá lọ mọ̀ pé sálámà nì náà ó tún fi ń gba ládàá ni. Nítorí pé ẹni bá sọ asàlámù aleikum ó ní dárájà 10. Bẹ́ẹ̀ ni, ó ní dáadáa 10 sẹ́ẹ̀. Ẹni wá dáhùn sálámà tó ní wa aleikum salam 10 nu, wa rahmatulahi 10 nu, wa barakatuhu 10 nu, ó di 30 lórí pé ó dáhùn sálámà. Ẹ̀yin tẹ́ wá yan dì, ẹ jẹ́ n yà lọ́dọ̀ yín díẹ̀ lọ́jọ́ tòní kí n tó máa lọ. Ẹ̀yin tẹ́ ń bára yín yan dì ń bẹ̀rùn. Wàláhì nínú ayé bí mo ti kéré mọ́ yìí, mo rá àwọn tí wọ́n yan dì fọ́dún 10. Wàláhì làdìm. Mo rá àwọn tí wọ́n bára wọn yan dì fọ́dún 10. Kí ni wọ́n wá ń bára wọn yan dì fún? Ogún tí ìyá wọn fi ilẹ̀ ni wọ́n ń jà sí. Ogún tí bàbá wọn fi ilẹ̀ ni wọ́n ń jà sí. Sọ wá dá báwọn. Wàláhì kódà. Ẹ túra yín lẹ̀, ẹ máa kíra yín, ẹ máa yan dì mọ́. Àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní mùsùlùmí sí mùsùlùmí ò gbọ́dọ̀ bára wọn yẹn di tayọ ọjọ́ mẹ́ta. Tí bá ń kọjá ọjọ́ mẹ́ta ẹni lóore náà àwọn méjèèjì lẹ́ni tọ́kọ́kọ́ kíyàn pé àbọ̀dá mi Assalamu alaikum, sọ̀rọ̀ jẹ́ ìta èmi ti gbàgbé ibi àti wí náà ló ti tánu tèmi. Alájà Assalamu alaikum, bàbá ìmáàmù Assalamu alaikum, ṣé n tá a sọ lóde tá a pàdé lánàá náà ló tún kùnú yín tó bá wà ibi tèmi ti wí náà ló ti tán nù mí. Ẹ dákun, ẹ dákun, ẹ yáàfin mi, ó ti tán, ẹ dákun, kó sì tán bẹ́ẹ̀. Àmọ́ lọ́dọ̀ ẹlòmíì kò tán. Ìgbà náà ni ó bẹ̀rẹ̀ sí ní máa lọ dọ́gbọ́n kan. Ọbọ̀ lọ́hùn bẹ̀, wàláhì ọbọ̀ lọ́hùn bẹ̀. Kí mo wí? Wàláhì ọbọ̀ lọ́hùn bẹ̀. Nítorí wípé gbogbo wa la ní màláíkà méjì méjì tí wọ́n wà pẹ̀lú wa lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àti lẹ́gbẹ̀ẹ́ òsì wa tí wọ́n ń kọ́ńtàǹsì ńlẹ̀. Ọ̀bọ̀lọ́hun ó ní kiraman katibina ya'lamuna ma taf'aluna. Àwọn màláíkà náà nù. Kò sí kinní kan tá a ṣe tó ìsábẹ́ wọn rí, kò sí kinní kan tá a ṣe tó lọ sí wọn rí tí wọ́n rí kọ. Irọ́ ni wọ́n yára bí nǹkan. Nítorí náà pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ tèmi náà. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ abára wa yan dì mọ́. Mo yà ń bẹ̀ ni o, ẹ má jẹ́ abára wa yan dì mọ́. Àfáà sáfáà, ẹ má bára yín yan dì mọ́. Ìmáàmù sí ìmáàmù, ẹ má bára yín yan dì mọ́. Ilé sílé, ẹ má bára yín yan dì mọ́. Àdúgbò sádùúgbò, ẹ má bára yín yan dì mọ́. Ẹgbẹ́sẹ́gbẹ́, ẹ má bára yín yan dì mọ́. Ìjọ síjọ, ẹ má bára yín jà mọ́. Ẹ bára yín ṣe nírẹ́pọ̀. Káfífẹ́ bára wa lò.
Bẹ́ẹ̀ látún ní torogún ti ìyálé náà táwọn náà ń bára wọn yẹn di o ń tẹ̀ ń ṣe wọn ọ̀dà àjàre alájà ẹ̀kọ́ ń bẹ́ẹ̀, ẹ̀kọ́ ń bẹ́ẹ̀, olóko àfa ẹ̀yin náà ẹ̀kọ́ ń bẹ́ẹ̀, Aláàjì ẹ̀yin náà ẹ̀kọ́ ń bẹ́ẹ̀, ẹ má bá wọn yẹn dì mọ́, ẹ máa kí wọn. Kódà kí wọ́n da yín lóhùn torí pé ẹlòmíì tó ọlágídí báwọn bẹ́ẹ̀ bá sálámà sí asàlámù aleikum, wọ́n ti ní Aláàjà yín mọ̀ ń sálámà sí, yóò ní dákun mú sálámà rẹ lọ́wọ́, òun ò nídìí sálámà rẹ àbá kò lè tó báwọn. Ilé ayé kan tá a wá yìí náà, ẹ̀mí tí ń bẹ lára wa tí ò láàrọ̀ bọ́ bá já ọ jánu. Nítorí eléyìí ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tìyín náà, mo yà lọ́dọ̀ àwa tá yẹn dì pé ká má yẹn dì mọ́, kódà ẹ dákun torí Ọlọ́run. Lẹ́yìn náà, gbogbo ìgbà tá a bá sọ̀kalẹ̀ nílùú kan tá ń lọ lórí ìrìn àjò, ẹ má gbàgbé a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Ẹ má gbàgbé láti wí a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaqa. Ẹ má gbàgbé láti máa wí. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ já máa wí. Ọlọ́run ọmọ yín olùṣọ́ wa o, yóò máa pa àlọ́ àti àbọ̀ wa mọ́. Mo tún bẹ̀ lọ́run lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, ọlọ́mọdé òjóná mọ́jọ jájò rẹ̀yìn láéláé. Gbogbo ẹ̀yin amójú ẹ̀rọ wa náà, ẹ̀yin ẹnjìníà wa tẹ́ ń tẹ sọ́tún tẹ sósì tí gbogbo ẹ fi ń ṣe é ṣe báyìí, Ọlọ́run ò ní fi nǹkan ṣe yín, ilé àtọ̀nà yín ò ní dàrú. Àwa náà a máa láǹfààní máa wá, a máa lọ, a máa bọ̀. Ọlọ́run kó máa dáàbò bò wá, kó máa yí olùṣọ́ wa. Gbogbo àwọn ẹni tí ò sí ń bẹ̀ mọ́ lọ́njẹ́ kí a máa dá fún wọn. Bọ́yìn bàbá àlùbáríkà láfíàánù tẹ́ ẹ fi ń gbọ́ wa, àtọ́jú tẹ́ ẹ fi ń wò wá, etí ọ̀hún ò ní di, ojú náà ò ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ kí wúlè mí o, Ọlọ́run jẹ́ ń dàáfà kí n tó lọ láyé. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna alal qawmil kafirin. Allahumma inna na'udhu bika min alhammi wal ajzi wal huzni wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila al-liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله